Bó tilẹ̀ jẹ́ pé ayẹyẹ ìwúyè àti ìgbàdé Olùbàdàn ilẹ̀ Ìbàdàn tuntun tó jẹ́ Olùbàdàn 44, the 44th Olùbàdàn of Ibadan land, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́, bó tilẹ̀ jẹ́ pé ayẹyẹ náà ó ti wáyé, ó ti lọ, tó sì lárinrin débi pé oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n tọ́pọ̀ èèyàn kò mọ̀ wípé díẹ̀ ló kù kí wọ́n kọlu Olúwo ti ilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti ìlú àkọ́kọ́ níbẹ̀. Kódà bí wọ́n ṣe ń ṣàlàyé, wọ́n ní kì í ṣe kí wọ́n kọlu kábíyèsí tàbí kán lù lásán, wọ́n ní bí ọwọ́ wọn bá tẹ kábíyèsí, bíi kí wọ́n pa orí adé dànù ní ọjọ́ ìwúyè náà ni. Ṣé ẹ kúkú gbàgbé pé ọjọ́ Ẹtì tí ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, ìyún ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún yìí, the 26th of September 2025, ó ní gbogbo ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló mì tìtì nígbà tí ayẹyẹ ìwúyè Ọba Rashidi Ládọjà tó wáyé nínú gbàgede Màpó tó wà lágbègbè Ọjà'ba ní ìlú Ìbàdàn, tó sì jẹ́ pé gbogbo àwọn èèyàn ńláńlá káàkiri Nàìjíríà, látòrí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn gómìnà, àwọn ọba ńláńlá, àwọn oníṣòwò, èèyàn pàtàkì láwùjọ iná sì péjú pésẹ̀ sí ìlú Ìbàdàn láti ṣe ẹ̀yẹ àti àpọ́nlé fún Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́. Ṣùgbọ́n ṣá o, kò sẹ́ni tó gbọ́, kò sẹ́ni tó mọ̀ wípé àwọn ọmọ Ìbàdàn wọ́n máa fẹ́ lọ dènà de Olúwo, wọ́n sì fẹ́ lu kábíyèsí, kódà tànà fẹ́ pa kábíyèsí ni. Ọ̀kan pàtàkì lára àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn tó jẹ́ alágbára Ìbàdàn tó sì jẹ́ oníṣòwò pàtàkì, ìyún Mọ́gàjí Wọlé Àríṣekọ́lá, tó wà lára àwọn tó ṣagbátẹrù ayẹyẹ ìwúyè, àwọn ló máa tú àṣírí wípé ó díẹ̀ ló kù kí wọ́n ṣe Olúwo léṣe bí ò bá ṣe pé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn wọ́n tètè dìde sí i. Nínú àpilẹ̀kọ tí Mọ́gàjí Wọlé Àríṣekọ́lá tó kọ sórí ẹ̀rọ ayélujára yìí ló ti jẹ́ kó di mọ̀ wípé nítorí ọ̀rọ̀ tí Olúwo tó sọ nípa Ìbàdàn ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ló jẹ́ káwọn Ìbàdàn kan dúró dé tán sì dènà dé láti ṣe léṣe lásìkò tó wá síbi ìwúyè. Mọ́gàjí Wọlé Àríṣekọ́lá ní ọ̀rọ̀ tí Olúwo tó sọ nípa eégún tó lórúkọ tó tún gbajúmọ̀ jù ní ilẹ̀ Ìbàdàn, ìyún eégún Olóòlù, òǹgà ló ń bí àwọn ará Ìbàdàn nínú, tí wọ́n fi wò pé ní ọjọ́kọjọ́ tí ọwọ́ àwọn bá tẹ Olúwo, àwọn yóò gbẹ̀san lára ẹ̀. Bẹ́ẹ̀ nàná rí ayẹyẹ ìwúyè Olúbàdàn tí Olúwo wá náà gẹ́gẹ́ bí àǹfààní láti fi gba ẹ̀san lára ẹ̀. Mọ́gàjí Wọlé Àríṣekọ́lá wá jẹ́ kó dé mọ̀ ìpè bí Olúwo ṣe dé ìní àwọn ọmọ ìta, pàápàá àwọn ọ̀dọ́ ìlú Ìbàdàn ni wọ́n ti lọ kọlù. Kódà ó lágbára àwọn ẹ̀ṣọ́ ààbò tó wà níbí ò fẹ́ ká wọn tí wọ́n torí pé wọ́n fẹ́ ṣe Olúwo níṣekúṣe. Ṣùgbọ́n ó ní àwọn àgbààgbà tẹ́lórúkọ ńlẹ̀ Ìbàdàn, àwọn ni wọ́n tètè làwọn tètè dìde táwọn lọ pẹ̀tù sí àwọn ọ̀dọ́ náà nínú, tí Olúwo tí ó fi mórí bọ́ tó fi kúrò níbẹ̀ láyọ̀ àti àlàáfíà.